Bó bá ṣe jẹ́.
Ilé-ẹjọ́ tó ga jù ní Al-Mustapha kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án lórí ikú Kudirat Abiola. Ilé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court of Nigeria, ti da ẹjọ́ ẹ̀sùn ìpànìyàn tíjọba ìpínlẹ̀ Èkó ń bá ajagun-fẹ̀yìntì Hamzat Al-Mustapha ṣe dànù. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kínní ọdún yìí ni wọ́n ní kò lẹ́jọ́ kankan láti jẹ́ níwájú àwọn mọ́, nítorí pé ìjọba ìpínlẹ̀ Èkó kò gbé ìgbésẹ̀ gidi lórí ẹjọ́ náà fún nǹkan bíi ọdún 9 sẹ́yìn báyìí. Nínú ìdájọ́ àwọn onídàájọ́ márùn-ún tí wọ́n gbọ́ ẹjọ́ náà ni wọ́n ti fohùn ṣọ̀kan pé Al-Mustapha kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, nítorí pé ìjọba ìpínlẹ̀ Èkó tó pe ẹjọ́ náà kò yọjú tàbí gbé ìgbésẹ̀ gidi kankan lẹ́yìn ìdájọ́ ikú tí ilé-ẹjọ́ fún Mustapha. Ó ní láti ọdún 2014 nílé-ẹjọ́ ti fún ìjọba ìpínlẹ̀ Èkó ní oore-ọ̀fẹ́ 30 ọjọ́ láti pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn nípa ẹjọ́ náà, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọn kò gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà títí dìgbà tí ẹjọ́ ọ̀hún fi pé ọdún 9 báyìí. Èyí ló mú kí agbẹjọ́rò Mustapha, Paul Daudu, rọ ilé-ẹjọ́ náà pé kí wọ́n da ẹjọ́ náà nù pátápátá nítorí tí àwọn tí wọ́n pe ẹjọ́ ọ̀hún kò ṣetán láti tẹ̀síwájú lórí rẹ̀. Ó ti lé ní 20 ọdún sẹ́yìn báyìí tí wọ́n ti ń bá Hamzat Al-Mustapha, tí í ṣe ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ olóògbé Sani Abacha tó jẹ́ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ṣe ẹjọ́ lórí ọ̀rọ̀ ikú Kudirat Abiola, ìyẹn ìyàwó olóògbé MKO Abiola táwọn èèyàn gbàgbọ́ pé òun ló wọlé ìbò June 12, 1993. Ọjọ́ 4 oṣù kẹfà ọdún 1996 ni wọ́n pa olóògbé Kudirat nílùú Èkó nítorí bó ṣe ń jà pé kí ìjọba ológun àkókò náà ju ọkọ rẹ̀ sílẹ̀ láhàámọ̀ wọn. Lásìkò tí wọ́n ń gbé ìdájọ́ náà kalẹ̀, onídàájọ́ Abba Aji fajúro gidi sí ìjọba ìpínlẹ̀ Èkó lórí bí wọn kò ṣe gbé ìgbésẹ̀ gidi kan lórí ẹjọ́ náà lẹ́yìn tí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn kan ti wọ́gi lé ẹjọ́ tí wọ́n pe Al-Mustapha àtàwọn ìsọ̀ǹgbẹ rẹ̀. Adájọ́ náà lòun ní ẹ̀rí pé lóòótọ́ ni akọ̀wé àgbà ilé-ẹjọ́ ọ̀hún fún ìjọba ìpínlẹ̀ Èkó níwèé kóòtù pé ìgbẹ́jọ́ máa wáyé, ṣùgbọ́n tí wọn kò yọjú, èyí tó túmọ̀ sí pé wọn kò nífẹ̀ẹ́ sí ẹjọ́ náà tàbí pé wọn kò ṣetán láti tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ ọ̀hún ni. Bẹ́ ò bá gbàgbé, 30 ọjọ́ oṣù kínní ọdún 2012 ní ilé-ẹjọ́ gíga kan nílùú Èkó dájọ́ ikú fún Al-Mustapha, Mohammed Abacha àti Lateef Shofolahan pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún wọn nítorí tí wọ́n lọ́wọ́ nínú ikú olóògbé Kudirat Abiola, ìyẹn ìyàwó olóògbé MKO Abiola tí wọ́n pa. Ṣùgbọ́n tí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn kan yí ìdájọ́ náà padà lọ́dún 2013 pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, pé àwọn olùjẹ́jọ́ náà kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nítorí pé ẹ̀sùn náà kò lẹ́sẹ̀ nílẹ̀. Pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí lọ́jọ́bọ̀ tosidee ọjọ́ 22 oṣù kínní ọdún yìí, ó túmọ̀ sí pé Al-Mustapha àtàwọn ẹgbẹ́ rẹ̀ kò lẹ́jọ́ kankan láti jẹ́ mọ́ lórí ọ̀rọ̀ ikú olóògbé Kudirat Abiola, nítorí tí ìjọba ìpínlẹ̀ Èkó tó pe ẹjọ́ náà kọ̀ láti ṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe fún ọdún 9 gbáko, èyí tí àwọn adájọ́ yìí sọ pé kò bá òfin orílẹ̀-èdè wa mu.
Òṣùpá Aláròye lẹ́ẹ̀tì máa mọ̀.